Hello, hello, welcome back to my YouTube channel. Ẹ kú dédé ìwòyí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. I pray that this new week is going to be a wonderful week for us by the special grace of God. For 2 weeks now, we have been talking about numbers in Yoruba. We learned 1 to 14. I said that's the most simple part of numbers. And then I said that once we get to 15, it takes a new turn. We can no longer use the normal pattern we've been using. So when you get to 15, you get the next whole number and then you start a little bit of mathematics. I said that once we get to 15, we are going to be hearing some words like lé and dín. And I told us that when we talk about lé, lé means positive or plus, and then I said dín means negative or minus. Because of this class, that's why I'm just saying, that's why I decide to use mathematics terms. But in the real sense of it, when you're talking about lé in Yoruba, it means more than, dín means less than. Said that once we get to 15, 25, 35, 45, 55, 65, 75, 85, like that, we are going to be using dín, looking at the next whole number. For instance, when you're talking about 25, you start using dín, looking at 30. But from your 21 to 24, we'll do some addition. That's 20 plus 1, 21, like that, like that. So if you really, really want to know so much, you need to go back to our previous class. And this week we are going to be learning 51 to 100, and then I'm going to give us 200, 300, 400, 500, 600 to 1000. And I feel like that's basically what you need to know when it comes to Yoruba numbers. So, but if there is anything you really, really want to know and we didn't talk about in this class, because I want us to move to something else, you know, I don't want you to get bored. I don't want us to ponder on a particular topic for too long so we don't get bored. So now, if there's anything you want to know, just let me know on the comment section. So now we are moving on to 51. So you remember, I feel like you guys should be pro by now. You should be able to tell me what 51 is, because, you know, 50 is àádọ́ta. So you should be able to tell me what 51 is, right? So now 51, if 50 is àádọ́ta, 51 will be ọ̀kànléláàádọ́ta. 52, èjìléláàádọ́ta. 53, ẹ̀tàléláàádọ́ta. 54, ẹ̀rìnléláàádọ́ta. So now 55, you remember we can't say àrùnléláàádọ́ta, so we have to go to the next whole number and start using dín. So 55 is àrúndínlọ́gọ́ta. 56, ẹ̀rìndínlọ́gọ́ta. 57, ẹ̀tàdínlọ́gọ́ta. 58, èjìdínlọ́gọ́ta. 59, ọ̀kándínlọ́gọ́ta. 60, ọgọ́ta. 61, ọ̀kànlélọ́gọ́ta. 62, èjìlélọ́gọ́ta. 63, ẹ̀tàlélọ́gọ́ta. 64, ẹ̀rìnlélọ́gọ́ta. 65. Our next whole number is àádọ́rin. So now we start using our dín. So now 65 is àrúndínláàádọ́rin. 66, ẹ̀rìndínláàádọ́rin. 67, ẹ̀tàdínláàádọ́rin. 68, èjìdínláàádọ́rin. 69, ọ̀kándínláàádọ́rin. 70, àádọ́rin. 71, ọ̀kànléláàádọ́rin. 72, èjìléláàádọ́rin. 73, ẹ̀tàléláàádọ́rin. 74, ẹ̀rìnléláàádọ́rin. 75. Our next whole number is ọgọ́rin. So now we'll start using our dín, which is àrúndínlọ́gọ́rin. 70, 76, ẹ̀rìndínlọ́gọ́rin. 77, ẹ̀tàdínlọ́gọ́rin. 78, èjìdínlọ́gọ́rin. 79, ọ̀kándínlọ́gọ́rin. 80, ọgọ́rin. 81, ọ̀kànlélọ́gọ́rin. 82, èjìlélọ́gọ́rin. 83, ẹ̀tàlélọ́gọ́rin. 84, ẹ̀rìnlélọ́gọ́rin. 85. So our next whole number is àádọ́rùn. So 85, àrúndínláàádọ́rùn. 86, ẹ̀rìndínláàádọ́rùn. 87, ẹ̀tàdínláàádọ́rùn. 88, èjìdínláàádọ́rùn.
89, ọ̀kàndínláàádọ́rùn. 90, àádọ́rùn-ún. 91, ọ̀kànléláàádọ́rùn. 92, èjìléláàádọ́rùn. 93, ẹ̀tàléláàádọ́rùn. 94, ẹ̀rìnléláàádọ́rùn. Our next whole number is ọgọ́rùn-ún. 95, àrúndínlọ́gọ́rùn-ún. 96, ẹ̀rìndínlọ́gọ́rùn-ún. 97, ẹ̀tàdínlọ́gọ́rùn-ún. 98, èjìdínlọ́gọ́rùn-ún. 99, ọ̀kàndínlọ́gọ́rùn-ún. 100, ọgọ́rùn-ún. I hope we understand what we are doing here. If you don't really understand, I did a lot of explanation last week, so you need to go back to our last video so you can understand better. If there is anything you want to know on numbers or about numbers in Yoruba, let me know on comment section. If you have not subscribed to our YouTube channel, please subscribe, like, and share. Thank you so much for your support. Thank you for always watching. God bless you. Mo lérò pé ẹ gbádùn òǹkà ní èdè Yorùbá. Àwọn ohun tí a lè fọwọ́ bà lórí òǹkà ní èdè Yorùbá òun ni a ti kọ́ yìí. Tí ẹ bá fẹ́ mọ ohunkóhun tí a ò fi ọwọ́ bà lórí ètò yìí, I mean lórí, tí ẹ bá fẹ́ mọ ohunkóhun lórí òǹkà ní èdè Yorùbá tí a ò fi ọwọ́ bà, ẹ jẹ́ kí n mọ̀ lórí comment section. Ẹ má gbàgbé láti subscribe àti láti pín fídíò yìí kárí. Ẹ má gbàgbé láti like ètò yìí. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, àlàáfíà.
Bàbá.